Jẹ́ lánìí pọ̀pá nípọn bí ojú ẹja, ọmọ rẹ̀ fọ̀dí yàyà, ọmọ rẹ̀ fọ̀dí yàyà. Ẹ bá bá tí wá lákìtà lè kìtàn. Ẹ bó bá ṣe rí ni ẹ wí, bó bá ṣe jẹ́ ohun gangan ni ẹ fi hàn mí. Ẹ ṣé bàbá mi, ọ̀gbàlẹ̀kẹ̀ lọ́wọ́ rẹ̀ bọ̀dí, ògbóge lọ́wọ́ asáǹṣe. Bàbá tiwa la kìkìkì tá a lè kìtọ́ tá a wá ń sorí kan pé asúnmọ́gẹjọ́ gbàlẹ̀kẹ̀ lọ́wọ́ rẹ̀ bọ̀dí. Bàbá, ẹ má jẹ́ ń tàn yín, ṣe rí èyí àgbà yìí kì í ṣe òun. Ẹ wo kékeré yìí, òun gangan ni. Bẹ́ẹ̀ ni.
Ah, ó dá yín lójú?
Èmi jogún kínní lọ́wọ́ bàbá mi ni. Ọ̀wọ́ àràwọ̀ ẹni ò wáyé dáràn. Bàbá mi ò ṣètì rí, èmi náà sì ní ṣètì. Bó ṣe jẹ́ gan-an ni mo sọ.
Ìbàdàn ọmọdé pé máa lè wáyé ọmọ mi ò ara ti fún mi, ara ti fún mi.
Bàbá, bọ́rọ̀ obìnrin ṣe jẹ́ nù, wọ́n ní èké lobìnrin, ọ̀dàlẹ̀ lobìnrin. Bóbìnrin bá lọ́kọ méjì, àfikàn pamọ́.
Showing now on Okiki Premium TV.